Alága ìdúró àti ìjókòó jẹ́ àwọn ènìyàn méjì tí ó ṣe pàtàkì nínú ètò ìgbéyàwó Yorùbá tí a mọ̀ sí ìdáná. Àwọn wọ̀nyí jẹ́ ènìyàn pàtàkì kò ṣeé mánìí nínú ètò ayẹyẹ ìgbéyàwó Yorùbá, wọ́n sì jẹ́ alákòóso ètò ìdáná ní ilẹ̀ Yorùbá. Alága ìdúró jẹ́ aṣojú fún ìdílé ọkọ nígbà tí alága ìjókòó jẹ́ aṣojú fún ìdílé ìyàwó. Fún ìdí èyí, àgbáríjọ àwọn alága ìdúró àti ìjókòó ṣe ìpàdé ráńpẹ́ pẹ̀lú àwọn oníròyìn láti sọ àdojúkọ tí wọ́n máa ń rí lẹ́nu iṣẹ́ wọn.
A ní àwọn ìdojúkọ tó pọ̀ gan, ṣùgbọ́n nítorí àkókò wa, à á mẹ́nuba àwọn tó ṣe pàtàkì. Àkọ́kọ́ ni fífi àkókò ṣòfò. Àwọn tó fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó yìí, wọ́n á ti pe àwa alága wípé aago 10 làwọn máa bẹ̀rẹ̀. Táwọn náà dẹ̀ ti mọ̀ wípé aago 10 yìí kò lè jẹ́ aago 10, wípé aago 12 ni. Àwọn olóyìnbó dẹ̀ ń sọ wípé time is money. Àwọn alága tó jẹ́ wípé wọ́n mọ ètò, wọ́n dẹ̀ mọ ẹ̀tọ́, wọ́n á ti dé sí ibi iṣẹ́ wọn kí aago 10 tí wọ́n pè yẹn kó tó tó. Ṣùgbọ́n a máa rí wípé 10, 11, 12, aago 10, 11, 12, a ò tí ì bẹ̀rẹ̀ ètò yìí. Wọ́n á tún máa sọ fún wa wípé olórí ẹbí wọn kò tí ì dé, so a ò lè bẹ̀rẹ̀ nǹkan kan, a lè ṣe iṣẹ́ kankan. Ìyẹn ni àdojúkọ àkọ́kọ́. Ìkejì tí mo tún lè sọ níbẹ̀ ni wípé tí àríyànjiyàn tàbí kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàárín ẹbí ọkọ tàbí ẹbí ìyàwó tàbí nínú ìdílé kan, ìdojúkọ ńlá ni fún alága. Ó ní láti sọ ọpọlọ kalẹ̀ kó rí wípé gbogbo ètò yìí ó lọ déédéé, kò sí tó jẹ́ pé nígbà tí wọ́n bá máa fi parí iṣẹ́ yìí, a rí wípé àwọn ẹnì kankan wọn ò ní mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ láàárín ẹbí méjèèjì.
Nínú ìpàdé yìí, ọ̀kan lára àwọn alága yìí sọ̀rọ̀ nípa ọ̀nà tí àwọn tí ó bá ní ìfẹ́ sí iṣẹ́ náà lè gbà láti di ara wọn nípa ìdálẹ́kọ̀ọ́ tí ó kún ojú òṣùwọ̀n.
Ìdánilẹ́kọ̀ọ́ wà lóríṣiríṣi tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ alága. Alága ò ń ṣe òwò tàbí iṣẹ́ téèyàn máa kàn sọ pé mo lè sọ̀rọ̀, mo lè kọrin, mo lè jó, mo dẹ̀ fẹ́ máa ṣe. Ẹ gbọ́dọ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó péye. A dẹ̀ ti ń gbọ́ báyìí pé oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ ló wà. Ẹlòmíì pàápàá orí YouTube ló ti máa wò ó. Ẹlòmíì á ní gift mi ni mo mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n pé o mọ̀ ọ́ ṣe yẹn, o gbọ́dọ̀ ní ọ̀gá tó máa kọ́ ẹ níṣẹ́, torí pé gbogbo iṣẹ́ ò dọ́gba, gbogbo òde ò dẹ̀ dọ́gba. Tó bá ṣe ń lọ òde ló máa máa rí experience kan lóríṣiríṣi lóríṣiríṣi tó máa máa kọ́ látara ẹ̀. So wàá ní ọ̀gá tó máa máa bá lọ ṣiṣẹ́, tó jẹ́ pé tó bá jáde lénìí, wàá rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan, tó bá rí kan wàá rọ́. Tó bá wá ṣẹlẹ̀ sí ẹ tó ti ń dáṣẹ́ ṣe, wàá máa sọ pé à, mo ti orú ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí mo tẹ̀lé ọ̀gá mi, mo dẹ̀ báyìí báyìí la ṣe ṣe ń gbà yẹn. Nígbà tó bá dẹ̀ tún ti ń dáṣẹ́ ṣe, ó gbọ́dọ̀ wà lábẹ́ àkóso èèyàn kan tó máa jẹ́ bíi mentor ẹ, olùdámọ̀ràn ẹ, olùtọ́nisọ́nà ẹ. Má sọ pé mo ti mọ̀, mo ti dá dúró, mo dẹ̀ ti lè ṣe é. O dẹ̀ tún gbọ́dọ̀ wà lábẹ́ àkóso umbrella ẹgbẹ́ kan nínú iṣẹ́ alága.
Àwọn ènìyàn púpọ̀ ni ó ní lọ́kàn wípé iṣẹ́ obìnrin ni iṣẹ́ alága jẹ́ nítorí tí ó ṣọ̀wọ́n láti rí ọkùnrin ní ìdí ẹ̀. Ọláyínwájú Àjọṣe tún ojú ìwòye àwọn ènìyàn ṣe.
Tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, olóòráyè ọkùnrin ló ń ṣe iṣẹ́ alága. That is the nǹkan tí àwọn èèyàn ń rò nìyẹn. Ṣùgbọ́n nísìnyí a ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nítorí pé ìmọ̀ ti ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, ó ti jẹ́ kí àwọn èèyàn mọ ohun tí ó ń ṣẹlẹ̀ nísìn. Kò sí iṣẹ́ akọ àbí iṣẹ́ abo mọ́, gbogbo ẹ̀ ló ti dára rúra. Professionalism tó bá ti lè ṣe, tó dẹ̀ ti lè defend ara ẹ̀, mo feel pé anybody ló lè ṣiṣẹ́ yẹn.
Ojúṣe àwọn alága yìí nínú fífi àṣà Yorùbá hàn gbangba-gbàǹgbà kò ṣeé fojú tẹ́ńbẹ́lú. Láti ara orin, eré orí ìtàgé, wọ́n máa ń dáni lárayá, wọ́n máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, wọn kò sì jẹ́ kí àṣà Yorùbá di àfọwọ́rọ́ sẹ́yìn. Ọlọ́ládé Ọ̀kẹ́, Kaftan TV, ìpínlẹ̀ Èkó.